Ẹwọ́ ló wà mọ́ sọ, orí dá sí o. Bàbá kìí ṣe ìmọ̀ ṣe, kìí ṣe. Ìsọ̀rọ̀ báyẹn mọ̀ bá ròde, kìí ṣe tí tóbi rẹ̀. Mo ṣe dá ẹ sí o. Ìsọ̀rọ̀ bá ló sọ pé Ọlọ́run ránṣẹ́ pẹ̀lú mi lọ́sọ̀kan òun gan. Ìsọ̀rọ̀ bá mi èmi máa wọ̀ tó bá lọ. Promota ọba ara rẹ̀ o. Àwọn ọmọ ọlọ́pàá ìfọlá ìfẹ́ Kristálà máa. Ó ní Ọlọ́run ló ṣe pàdé mi ọ̀sán kan òun náà. Bó ṣe ìdí sọ́mọ́ pẹ̀lẹ́ sí òde. Bẹ́ẹ̀ ló ń polúwa ọ̀gá láàárọ̀ ṣe. Ó sọ pé láì lá ọ̀gá lúwa mi. Ọ̀nà wo ni wọ́n gbà tí ó gbà bẹ̀rẹ̀? Ọlọ́run ránṣẹ́ sí dáhùn ìwà náà. Ó ní máa pèsè àyíyá àṣìyá pẹ̀lú wàhálà sẹ̀míyà pàṣíyà wàlímọ̀. Ó ní máa pèsè àyíyá àṣìyá wàlímọ̀ wàhálà sẹ̀míyà pàṣíyà wàlímọ̀. Ó yá ká ṣe fàtíhà alálùbáríkà. Ká ṣe fàtíhà alálùbáríkà. À ń bẹ̀rù ọ̀rọ̀ alálùbáríkà. Ká ṣe fàtíhà alálùbáríkà. Fàtíhà alálùbáríkà. Ìsàlẹ̀ àsálàtù ló máa ṣe títí ayé ọ̀rọ̀ wa. Ìwọ́n pẹ̀lú àtàlẹ́ tó má bàa. Mr. Rahman ló sọ pé wábìlà ìtọ̀ ìkú ọlọ́gbà ṣe kò bẹ̀rẹ̀. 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 Ló wá sọ pé Ọlọ́run ló bàbá ò ṣe é. Àìdè ọ̀gá ló jẹ́ lọ́wọ́. Ọba aṣáláyé ń pè é. Èyí kì í tẹ́lẹ̀ tọ́kọ. Èyí ta fí ọmọ Fọlábí. Ọkọ ìyàwó ọkọ Fọláṣadé tí ò ní ráìfà. Ọmọ òkìkí ọlá ní ọmọ òkìkí ọlá mi. Ọmọ delight. Ọmọ alágbèbí àti àfihàn gbogbo wọn ní ìgbàgbọ́. Ọlọ́lá mo bá rò dé. Lọ́sẹ̀ wọ́n ṣe ṣe ojú wọn lọ́nà o. Wọ́n ṣe ṣe ojú wọn lọ́nà. Wọ́n ṣe ṣe ojú wọn lọ́nà o. Wọ́n ṣe ṣe ojú wọn lọ́nà. Ìtàkùn bá ajá. Àwọn olè lọ bẹ́ẹ̀ o. Wọ́n ṣe ṣe ojú wọn lọ́nà o. Wọ́n ṣe bó òbí lè ṣe. Òṣè kan ojú tẹ̀lẹ́gàn. Wọ́n ṣe ṣe ojú wọn lọ́nà. Olórí Fọláṣadé. Ọmọ Williams. Àìná òun sì lójú ọ.